Gisters mi ọ̀wọ́n. Kẹ́ happen? It's your girl, Ashidondo. Y'all know, always here to make you laugh seriously. Ṣé wọ́n rí yìí mo bá wá ní tòní? Y'all, I just got out of two meetings back to back. And I'm gonna say it like this here. If I have to hear the word posture one more time, let me preface all that by saying English, Bungilishi, is not my first language. We already established that. However, to the point, kẹ́ẹ̀tì pé lójú òfìdí ayé màkàn lè sọ regular Gbọ́ngilishi tako irú ẹ̀. Y'all, you know how long it took me to realize that Cadence was not a team member's name? Then there's deep dive. Hey, yemi, I will deep dive with te. Alẹ́tẹ́, ìjọ àdí àlè mọ́ lókun mẹ́mọ́. Bọ́dẹ̀ ṣàǹjọ́ yeye mọ́já. Ìyẹn ètí ẹ̀dìn wa po iná mi, ṣáà mọ̀ yẹ po iná mi jù nú dédé ẹ̀. I will circle back. Kíjà wẹ̀ di roundabout òkè gbòógì. Kíjà wẹ̀ di roundabout ìdíṣẹ́. Ṣáwárí yìí mo wá gbọ́ ní tòní. Cross thread. Àbí cross threaded ń dín pé. Mo ì cross thread kọ́, cross breed ni. Má padédé pò dúró mú ṣọ̀kan. Oyin wọn fẹ́ fọ ẹ̀yìn ọ̀dọ́ fi cross thread the kíní kan ó ìgbúdédé òyìnbó náà lọ́mọ èrò fi ṣàìnà ń bá ẹ lọ. Eku yóò jáfáfá, èbì tó lúpa. Gbọ́ngílíṣí on a regular mẹ́gbọ́. Wo ìṣẹ̀wà wẹ́wẹ́ corporate jargon. Ebu oṣù. Dàbá èdè àgbídédé tán, àìwá bẹ́yò. Are you tracking? Tracking kọ́. Circuit ni bó dé ṣe short circuit. You know what, y'all? I'm finna go because I can't.